DY Productions.
Ọpẹ́lọpẹ́ rẹ Èdùmàrè, èèyàn kì í fọgbọ́n ẹ̀ tó ìdílé. Ẹni tó bá lu ọgbọ́n tiẹ̀ ní kábùkù tọkọtaya, tó bá lu ọgbọ́n ọmọ adarí irun, ọgbọ́n ọmọ adarí irun ní jẹlé wọn. Ọgbọ́n Jèhófà tẹ́ ẹ lò ló mú kẹ́ ẹ dìdílé aláyọ̀ tó ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ṣèbí ni wọ́n tún ti ránṣẹ́ pa kẹ́wì kọ́ wá kọrin ewì yìí ní first anniversary of wedding tó dé wẹ́rẹ́. Ẹ kú ayọ̀ yíyọ̀ ayẹyẹ, Brother Igwe, arákùnrin ọ̀wọ́n ọkọ̀ ọjọ́ ìdódó yùngbàyùngbà. Brother Ezra Igwe, ẹkùn ọkọ ìyàwó, arákùnrin ọ̀wọ́n ọmọ Ìgbò tó ń pòwe, ọmọ iná tó ń fagbádá soge, ó fẹ́ ọmọ kú òtù òjíire, ọkọ ìyàwó ọmọ Ìgbò tó ń lákàlò èdè. Ọkọ Dámilọ́lá adúmáradán, oníwà tútù, ọkọ ìyàwó onínúure, oníwàásù òdodo, alákínkanjú, alákìtìyàn ọkọ, ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń dá Sister Joy lọ́rùn. Brother Igwe, ní first anniversary of wedding yìí, àǹfààní ló jẹ́ wípé mo ti pa bẹ́ẹ̀ fi mọ̀ yín. Brother Ezra, kú àṣeyẹ. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. Next year and many other years to come, we keep celebrating your love. Ìkúkú ṣe pé nìkan pàtó ló mọ ilé bójútó, Olúwa ní fúnni ṣe, kì í ṣe ti ọgbọ́n gbígbọ́n. Ọkọ tó bá rí aya rere fẹ́, ó ti rójú rere bàbá. Ìyàwó tó lọ́kọ tó mọ̀fẹ́ aya, kì í sọgbọ́n ẹ̀ ló débẹ̀. Kí la ṣe ń dúpẹ́ lọ́wọ́ Olúwa ní first anniversary of wedding yìí o. Gbogbo abọ́kọ́ ní dúró tolúwa wọn. Àìmọye ọkọ̀ tó ti takú tí ọ̀lọ́ àjò mọ́. Bíi ti Dámilọ́lá kọ́, ẹlẹ́yinjú ẹgẹ́, arẹwà lóbìnrin. Àfijù aya tí múlẹ́wù ní lọ. Ìwà lẹ́wà ọmọ ènìyàn. Obìnrin dára tí ò níwà, ọmọ láǹgídí ní ìwà lẹ́wà ọmọ ènìyàn. My beautiful sister Joy Dámilọ́lá Igwe, arẹwà ìyàwó tó mọ́mọ Ìgbò fẹ́ Yorùbá, ẹlẹ́rìn ẹ̀yẹ, alákínkanjú, alákìtìyàn aya, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rín músẹ́ ló fi mú Brother Ezra mọ́lẹ̀. Dámilọ́lá tó máa ń sọge, ìyàwó tó pupa tí ò pupa jù, kò sì dúdú tó Brother Ezra, ọkàn mọ́ fẹ́rẹ́fẹ́. Aya tí wọ́n fi tọrọ aya pẹ̀lú ìwà aya rere tó ní nílé fi ń tura. Òun ni aláṣẹ àti olùdarí ilé iṣẹ́ Joydown Fashion Designer. Ọ̀làwọ́ ló tún jẹ́, ọmọ ń tẹríba fọ́kọ, ó níwà tútù. Dámilọ́lá Igwe tí mo wá ń torí ẹ̀ kọrin ewì yìí. Ẹni tẹ̀mí ni aṣáájú ọ̀nà déédéé ni. Kò ṣàdédé jogún ìwà aya àtàtà tó ní, ó ti ka Bíbélì nígbà ìmọye. Ohun tí wọ́n fi ń kọ́ ọmọ aráyé ni wọ́n ń ṣe fọ́kọ tiwọn. Ìtẹríba, ọ̀rọ̀ pẹ̀lẹ́, káya ó juwọ́ sílẹ̀ fọ́kọ, ìtọ́jú ilé tẹ́ ẹ mọ́bẹ̀ sísè. Tọkọ-tìyàwó tó fi tọ́lọ́dùmarè síwájú ayege nínú ayé wọn. Ìfọ̀kànbalẹ̀ ohun ìdùnnú tó jójú lówó ń bẹ nílé àwọn ọkọ ìyàwó tó gbọ́n dẹnu. Àwọn aya tó dángájíá níye lórí púpọ̀ ju iyùn lọ lọ́ọ̀dì ọkọ wọn. Àwọn tọkọ-tìyàwó tó dúró ṣinṣin nínú ìjọ òní ṣaláì wúlò. Bẹ́ẹ̀ ṣe jọ ń tọ́jú ara yín ni ẹ ṣe jọ máa ṣe o. Ìjùmọ̀sọ̀rọ̀ àtijọ́sìn ìdílé, lílọ sí òde ẹ̀rí déédéé, ìpàdé lílọ, wíwá àwọn ará lọ, ẹ máa gbàdúrà gidi, ọ̀rọ̀ rere àtiwà pẹ̀lẹ́, mímú èso tẹ̀mí dàgbà. Ọpẹ́lọpẹ́ rẹ Èdùmàrè, èèyàn kì í fọgbọ́n ẹ̀kọrin ewì tó lọ́gbọ́n nú. Ẹni tó bá lọ́gbọ́n tiẹ̀ ní kábùkù orin. Ẹni tó bá lọ́gbọ́n ọmọ adarí oorun ní fọwọ́ ẹkún bọnu. Ọgbọ́n Jèhófà tí mo lò ló mú kí n dọ̀jọ̀gbọ́n akéwì tó ń sọ́jìnlẹ̀ ọ̀rọ̀. Èmi nìkan ni, bẹ́ẹ̀ ni, èmi nìkan ni. Èmi nìkan lọ̀jọ̀gbọ́n akéwì tó ń pàràdá. Ẹni tó bá tún kọrú orin ewì tó dùn jọjọ, ẹ wí pé kí wọ́n ó yọjú sí bọ́ńbọ́n. Adédayọ̀ lọ̀jọ̀gbọ́n akéwì tó ń kọrin ewì tó ṣára ọ̀tọ̀. Ẹ̀yin olólùfẹ́ Adédayọ̀, ṣé bí ẹ mọ̀ wípé ẹ ti lè gbọ́ mi lórí Amazon, Apple Music, Spotify, YouTube, Boomplay, Audiomack, iTunes àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ search fún DY Productions, DY Productions. Ẹ máa rí ọ̀kan òjọ̀kan orin tí mo ti kọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe lórí YouTube, DY Productions. Ẹ̀yin bùrọ̀dá, ẹ̀yin sister, àti wá mọ́ra sí rere. Ẹ lè fẹ́ pe fóònù mi pẹ̀lú lọ́jọ́kọ́jọ́ o. Ẹ sì tún lè kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí.
Yínníyínní kẹ́ni ó lè ṣe mí.